Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tèlú Àkọ́kọ́, Tèlú the First, ó mà tún ti sọ̀rọ̀ èyí tí ó tún ti dá awuyewuye ńlá sílẹ̀ báyìí, tó sì jẹ́ pé níṣe ni àwọn kan sọ pé Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ó ní Olúwo ti ìlú Ìwó ìlú fọgbọ́n yẹ̀yẹ́ tán, sì ní ọ̀rọ̀ ọ̀hún ó tún ti fẹ́ máa dá wàhálà àti ìjà sílẹ̀ láàrin Ọ̀ọ̀ni àti Olúwo ti ìlú Ìwó. Ẹ rántí pé tẹ́lẹ̀ àárín Olúwo àti Ọ̀ọ̀ni kò gún régé, bẹ́ẹ̀ làwọn méjèèjì wọn kì í fẹ́ ríra wọn sójú, tó sì máa ń sá fúnra wọn. Ṣùgbọ́n tó jẹ́ wípé ọgbọ́n ní Ọ̀ọ̀ni ló fi ń bá Olúwo lò, tí kì í fẹ́ kí ọ̀rọ̀ kó tiẹ̀ pa wọ́n pọ̀ débi tí wọn yóò wá jọ máa tàwọn síra wọn tàbí sọ̀rọ̀ síra wọn. Ṣá o, lásìkò tí Olúwo tó ń fèsì sí iléeṣẹ́ British Broadcasting Corporation BBC ti Yorùbá lórí ìtàn Ọba Lúwo Gbàgìdà, tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọba Ọ̀ọ̀ni tó ti jẹ ní Ilé-Ifẹ̀, tó tún jẹ́ Ọ̀ọ̀ni kan ṣoṣo tó jẹ́ obìnrin rí nínú ìtàn, ìní Olúwo ló máa ń fi ọgbọ́n ló fi ń sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ẹ rántí pé nínú ìtàn Lúwo Gbàgìdà, ó ní ẹni tí ó jẹ́ Ọ̀ọ̀ni obìnrin kan ṣoṣo tó wà nínú ìtàn, òun náà sì lògbà dáadáa ní ìlú Ilé-Ifẹ̀, ṣùgbọ́n tán ní ọmọ bíbí ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Ṣáà nígbà tí iléeṣẹ́ British Broadcasting Corporation ti Yorùbá tí wọ́n wá sọ ìtàn Lúwo Gbàgìdà, ìní Olúwo ló máa fi èsì tó fèsì fún iléeṣẹ́ náà pé ìtàn burúkú tí ò sóòótọ́ ìní iléeṣẹ́ BBC náà pa nípa Lúwo Gbàgìdà. Onílùwò Gbàgìdà tí wọ́n pè ní Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ 21, 21st Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ó ní kì í ṣe bẹ́ẹ̀ o, ó ní Ọ̀ọ̀ni kẹrìndínlógún, 16th Ọ̀ọ̀ni ni. Kódà Olúwo wá sọ̀rọ̀ èyí tí ó fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin wọn àti Ọ̀ọ̀ni. Ó ní bí iléeṣẹ́ BBC bá ṣe ń pe Lúwo Gbàgìdà ní Ọ̀ọ̀ni, ó ní kò sí tó ń jẹ́ Ọ̀ọ̀ni. Ó ní Aláàfin inú oyè táwọn ọba ìlú Ilé-Ifẹ̀ ń jẹ. Ó ní nítorí pé Odùduwà ìní ọba àkọ́kọ́ tó jẹ́ Aláàfin. Ó ní Aláàfin, ìtumọ̀ nínú èdè Ifẹ̀, ìtumọ̀ Aláàfin náà tó ń pè ní Ọlọ́fin. Ó ní àwọn tó ń jẹ́ Aláàfin, àwọn ló ní ààfin tó wà ní ìlú Ilé-Ifẹ̀, àti pé oyè Ọ̀ọ̀ni kì í ṣe oyè ọba, oyè àwọn babaláwo àti oyè ẹrú ni. Kódà ó jẹ́ kó di mọ̀ pé ẹni tó kọ́kọ́ lóye Ọ̀ọ̀ni, ó ní ẹni tó jẹ́ ọba ìlú Ilé-Ifẹ̀ lẹ́yìn Odùduwà, ìyẹn Ọba Mákin Ọ̀sán Gangan. Ó ní òun ló kọ́kọ́ lóye Ọ̀ọ̀ni nítorí pé kì í ṣe ọmọ ọba, kì í sì ṣe ẹbí tó yẹ kó jọba. Ọ̀rọ̀ tí Olúwo tó máa sọ leléyìí, kódà tó jẹ́ kó di mọ̀ wípé ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ lo Ọ̀ọ̀ni fún àwọn Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ìní Samuel Johnson, tó jẹ́ ọmọ ìlú Ọ̀yọ́, tó tún jẹ́ ẹrú tí ó gbàdàgbà ìtúsílẹ̀. Ó nítorí pé ó fẹ́ máa ṣe ìyàtọ̀ nú àwọn Aláàfin ìlú Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀. Ó ní bíbẹ̀ kọ́, Aláàfin náà ni wọ́n ń pe àwọn tó bá ń jẹ ọba ní ìlú Ilé-Ifẹ̀, nítorí pé Aláàfin Ọ̀yọ́ òun ló ní ìlú Ilé-Ifẹ̀, òun ló sì ní ààfin, tó sì ní Ọ̀ọ̀ni, kì í ṣe ọba ní ìlú Ilé-Ifẹ̀ bí kò ṣe ẹbí babaláwo àti ẹrú. Ìtàn tí Olúwo tó máa pa ìlú máa di ariwo àti wàhálà ńlá tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kò dùn mọ́ Ọ̀ọ̀ni àti àwọn ọmọ Yorùbá kan nínú, tó sì jẹ́ pé ìtàn tó pọn tó pa yìí tó ń jẹ́ kó di mímọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ó ju Ọ̀ọ̀ni lọ, ó ti ń di wàhálà àti èdè àìyedè lórí ẹ̀rọ ayélujára lásìkò yìí.